Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sọ̀rọ̀.
Èmi mo wà lókè yín yìí. Ẹ jẹ́ ká
Ṣìnkó ló bá ṣìnkó ń bí.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ó yá, sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí ẹ̀dẹ̀ kì í bẹ́ẹ̀ bá jẹ́ ó sọ̀rọ̀, ọ̀rọ̀ tí ò kì í pẹ́.
So ẹ ṣe. The funny thing ni pé bọ̀dá Láti, number one, tá a bá fẹ́ gbà kan lọ́wọ́ wèrè náà, à ṣe bí wèrè náà ni, fine, but ẹ má jẹ́ ká take care wípé ó wà wípé lóòótọ́ ni ó repent o, but inú ọ̀rọ̀ tó bá ń sọ, a máa mú nǹkan bẹ̀.
Who ask you? Who ask you? Whoever say pé ó ti rí ẹni sórí máa gbọ́. Akínwùmí, ó pòwe kan.
Ló gbé fóònù, ló gbé fóònù.
Ṣó ò gbọ́ ni, Akínwùmí? Ṣó ń gbọ́ mi?
Tá.
Ṣó ń gbọ́ mi? Ó pòwe kan, ó ní ẹni máa gba nǹkan lọ́wọ́ wèrè á ṣe, ẹni máa gba nǹkan lọ́wọ́ ọ̀bọ á ṣe bí ọ̀bọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
So ẹlẹ́ẹ̀kejì dẹ̀ tún ní ẹni ọgbọọgbọ́n léèyàn fi ń yà fún wèrè.
Bẹ́ẹ̀ni.
Ó ti yẹ wọn. Nobody ask you. Mi ò mọnú ẹ̀, mi ò assurance ní mind ẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tó sọ síta là ń sọ̀rọ̀ lé lórí. Nobody know her mind, bóyá ó ní evil nínú àmọ́, but ọgbọgbọ́n ní kẹ́ jẹ́ ká máa yà fún. Ó ti yẹ wèrè kò ń tọ́ lára ọba kó má kú dànsákì. Wèrè we always be wèrè. Tó bá ti ya wèrè rí, kán wo ẹni yẹn sàn, wèrè sí ni. Máa sọ̀rọ̀ ẹ lọ, máa sọ̀rọ̀ ẹ lọ.
Ṣé ó ti yé yín?
Ó ti yé wa.
Onídàróṣà ló gbé fóònù, ló ní pé kó bá bàbá sọ̀rọ̀. Wípé maybe the wrong person ló bá sọ̀rọ̀, you don't know. We are not a fool. When you want to come next time, you want to give us information. Don't.
Wá, ẹ má sọ ẹ, ó ti ẹ má bà nǹkan jẹ́, ó ti tọ àṣírí ibẹ̀ yẹn, àṣírí ló tún bẹ̀ yẹn.
Ìgbà kan jẹ́ mo fẹ́
Máa gbọ́, òótọ́ ló sọ ń bẹ̀, òun kọ́ ló bá sọ̀rọ̀ lẹ́s bàbá. Oh God, òótọ́ ló sọ bẹ́ẹ̀ bíkọ́ bàbá gan sọ wípé òun ò bá obìnrin yìí sọ̀rọ̀ rí. Bàbá gan fẹ́ ya wèrè ńjọ́ ẹnjọ́ tó sọ pé òun bẹ bàbá for 2 hours, ó dẹ̀ tún wá sọ pé òun ó tàṣírí yẹn, tó wá ní irọ́ ló tún pa. Ẹgbọ́n, irọ́ ló tún pa ń bẹ̀ yẹn.
I'm going somewhere, that's that.
Àtẹ ò bá lọ síbi tó lọ yẹn straight ni now, má máa sọ pé ó ń parọ́.
Bẹ́ẹ̀ni.
Lọ síbi tí wọ́n lọ yẹn straight.
Ibi tí mò ń lọ ni pé kí Karimo, we don't say we don't want welcome you, because you said it yesterday after the show yesterday night that you want to do it to this in the way that you can go to Team Wunmi, you can come to Team Baba. That you don't
No, bí ṣe máa ń pa sọ̀rọ̀, mi ò mean anyhow, mi mean anyhow. Tí bá bí ṣe máa ń pa, no, ẹni tó comment mo ń sọ, bí ṣe máa ń pariwo sọ̀rọ̀ ni. Ẹ mọ̀ pé inú studio ni mo wà, mi kì í mọ̀ pé mò ń pariwo. Bí ṣe máa ń pariwo bí ẹni tí ò ní hóró pọ̀n nìyẹn. Ó yá, mo ń gbọ́ yín.
So you said you don't want to be enemy to anybody, and we don't want to be an enemy to you as well. Karimo.
Okay, I will change it. Ṣó tún mute ni?
Network wọn ni, network wọn ti.
Ẹ tí a máa change topic láìpẹ́ yìí. Ó yá, network ẹ ni. Ẹ bá ta ló tún kù tí o ti Ẹ sáré sọ̀rọ̀, ẹ̀yin náà lè gbà.
Ṣé mi lè sọ̀rọ̀?
Ẹ̀ ń ṣáǹsì wa ni o, ẹ ṣáǹsì àwọn tó wà ń bí báyìí.
Ẹ já ní sùúrù fún Kàrímọ́. Kí Kàrímọ́ ti kó tó bọ́ta, ṣe mọ̀ pé ó ti ṣe fídíò sọ fún wa.
Mummy, ṣẹ́yìn náà support opinion mi?
Bẹ́ẹ̀ni.
I love you, that's why I love you. Mi ò lè disappoint yín.
So kí Kàrímọ́ tó wá rárá, ṣe mọ̀ pé ó ti sọ fún wa nínú fídíò.
Màmá Dì, mo mọ̀ pé wò support fi mí lẹ̀ o, mo mọ̀ pé wò support fi mí lẹ̀ o.
Fi mí lẹ̀ o, mo ti ń rí comment ẹ látàárọ̀ o.
Ó ti sọ fún wa nínú fídíò tó ṣe wípé ìgbà tóun rí òótọ́, ó lóun ń gbèsè yín onírọ́, ó lóòótọ́ lòun. Ìgbà tó rí òótọ́ ló ẹ̀ṣẹ̀ padà lẹ́yìn Wùnmí. Ó sọ nínú fídíò yẹn, ó ti sọ fún wa kó tó bọ́ta. Kàrímọ́ ò mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó gbélé lọ́wọ́ ló ń sọ.
Sister Bukky Jesse, please escort me to Baba.
Ìgbà tó rí òótọ́ ló di pé àárín àwọn àti Wùnmí ògúnrégé. Ó dẹ̀ sọ nínú fídíò ẹ̀.
Àǹtí Mary, ọ̀rọ̀ yín ti sú mi.
Ó sọ nínú fídíò ẹ̀, ó lóun ṣẹ̀ṣẹ̀ rí, ó lóun rí òótọ́, òun ò lè gbè sẹ́yìn onírọ́. Ó lábíamọ lòun, ìyá lòun, ilé ọkọ lòun wà, torí gbogbo èèyàn máa ń wò pé kóun náà fi ṣírò ara ẹ̀ wò. Ó ti rí ṣẹ́rí tó tiẹ̀ wá dùn mí lánàá, tẹ́mi rò pọ́n gbé, ah, wọ́n máa gbé mí múgùn o. Èmi ò mọ̀ pé ìyá àná, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ìyá kinní kan ló ń fọwọ́ ẹ̀ sókè. Wùnmí lèmi rò pọ́n fọwọ́ ẹ̀ sókè.
Ṣé ẹ ti rí i pé mummy bí Wùnmí bá sọ pé Kàrímọ́ parọ́ lánàá, mummy Láìtàn, ṣé àárò tọ́ mu?
Àròtọ́ mu.
God bless you.
Ẹ má bínú, mummy Láìtàn.
Ìyá Lọ́ládé náà fọwọ́ ẹ̀ sókè.
Mummy Láìtàn, ẹ má bínú, bọ́dá láti ẹ ti gbàgbé ní àti sọ lórí platform ìgbé, ẹ ti gbàgbé pé kì í ṣe òun lọ́nà west òkè.
Ààrẹ, but to confirm it, láti confirm ẹ̀, ṣé o mọ̀ pé a kàn ń sọ ni, àwọn èèyàn ò believe, wọ́n lè believe, but ó ti spread around pé Wùnmí kọ́ ló wà ń bẹ̀ yẹn. Wọ́n ṣe confirm ẹ̀ lẹ́nu ọlọ́rọ̀ ìyẹn nínú mi ṣe dùn lánàá.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ jẹ́ ká ti mọ̀ pé nǹkan tó pa Mohbad, injury tí Mohbad ní, gbogbo ẹ̀ orí ọrùn ni. Ó jẹ́ ká mọ̀ pé ọrùn ni.
Àbí?
A dẹ̀ ti sọ láti ilẹ̀. Ó tún jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan tó pa Mohbad gangan, ẹni tó pa Mohbad gangan, ó jẹ́ ká mọ̀ pé àwa gan ti ń sọ ọ́. A ti ń sọ pé Wùnmí ló pa Mohbad. A ti ń sọ tipẹ́tipẹ́. Ó jẹ́ ká mọ̀ pé nǹkan tẹ̀ ń sọ yẹn gẹ́lẹ́.
Ẹ lọ máa há máa bẹ̀ yẹn dáadáa, ẹ ti wà lójú ọ̀nà.
Èmi dẹ̀ ń sọ anywhere tí báńdé máa ń type "Wùnmí, you kill Mohbad, you Wùnmí, ìwọ ló pa Mohbad, 100% ìwọ ló pa Mohbad." Kàrímọ́ mọ̀ pé tó bá jẹ́ pé bíbá ẹni àbúrò òun máa ṣẹ̀wọ̀n, ìtò wà ń ta yẹn kò ní síta for now, wọ́n ti gbé òun náà rí crime tó ń ṣẹlẹ̀ náà. Ṣùgbọ́n òun náà ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn government, ó mọ̀ náà, ó mọ̀ pé kò right. Ó sọ lábíamọ lòun, ilé ọkọ lòun wà, òun náà ò lè gbárù ẹ̀, òun náà ò lè gbárù ẹ̀ náà. Ṣé jàre.
Ẹ ṣé gan jàre, mummy Láìtàn.
Jọ, ẹ jẹ́ ká power tap. Ẹni sọ̀rọ̀ mọ́ mi ṣe wà, ẹ jẹ́ ká power tap. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ power tap, ẹ power tap.
Ṣíkó wa sọ̀rọ̀ dín sùúrù, wọ́n náà ní last born.
Nínú gbogbo nǹkan tẹ̀mí rí tó sọ lánàá, nǹkan ẹyọ kan.
Ẹ ṣẹ̀ ní appetite àbí láti sọ̀rọ̀?
Máa wá Dublin o, àti Bílíkì ọ̀n wájà mi.
Ẹ̀yin tó yẹ tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ ní appetite nsìn.
Èmi tí mo ti sùn lọ.
Irọ́ ni.
Mi ti sùn lọ.
Tèmi ń ṣe ṣó lọ́wọ́, ẹ̀yin sùn.
Ẹ̀mọ wàhálà tí mo ṣe lánàá, ẹ̀yìn tí mo wá sórí platform lánàá ni wàhálà yẹn pọ̀ lánàá.
Bá wá gbé yín bọ́lẹ̀ bá ní ta ló drop mi.
Ẹ bí sábẹ́ o, èmi ò sọ pé ta ló drop mi, ṣé mi ti máa ní kọ́ drop mi fún yàn?
Ní kíníkì ló máa ń sọ bẹ́ẹ̀.
Ní kíníkì nìyẹn.
Ẹ rí nínú gbogbo nǹkan tèmi rí tí Kàrímọ́ sọ lánàá ni nǹkan ẹyọ kan tèmi mú dání ni bóyá sọ pé nǹkan tó pa Mohbad àti ń sọ pé ká bẹ̀ sí nail ẹ̀, ṣe bó mọ̀ pábúrò òun là ń nail. Ọmọ.
Ẹ̀dẹ̀ wá ní ká tánù, a lè tánù. Èmi tẹ́yìn ò bá bá sọ̀rọ̀, èmi ló èmi láwọn. Àǹtí Búkì, Àǹtí Búkì, Àǹtí Búkì o, tẹ́yìn tẹ́ bá ní táwọn bá ní àwọn ò bá sọ̀rọ̀, èmi fẹ́ bá sọ̀rọ̀ bíkọ́ èmi fẹ́ róòtọ́ ọ̀rọ̀ mú wálé.
Yes.
Karimo, you are welcome to Kilo Mommy Coffee platform. You are welcome to our platform Mbiba. You are welcome. If you want to come, come. I want to talk to you.
Tí o bá fẹ́ sọ̀rọ̀, kò ní sọ kíní ẹ̀ nìkan tó mọ̀ pábúrò òun là ń bá ṣìnà láti jọjọ́ yìí. Tó dẹ̀ kò ní sọ kíní ẹ̀ nìkan. Ó dẹ̀ sọ fún wa pé Ká continue láti máa gbági mọ́ bẹ́ẹ̀.
Ta lẹ gbé wọlé?
Ó ní bẹ́ẹ̀ yẹn ni kú yẹn ti wá pé à ń sọ, à ń gbági mọ́ pé kalẹ̀ continue la ó mọ̀ pórí àbúrò òun là ń gbági mọ́ náà.
Ẹ ṣí jàre.
Gbogbo nǹkan ọkàn tẹ́mi mọ̀ tó nínú owó tó sọ tí mi mú dání lánàá òun nìyẹn o.
Hello.
Daddy, nǹkan tẹ́mi fẹ́ pa yín lákìyèsí sí ni pé ẹ máa notice àwọn nọ́mbà tó ń pè yín, àwọn olórí burúkú ọ̀dọ̀ àwọn òbí yẹn, wọ́n á máa pè yín pé kéèyàn máa gbọ́ títẹ̀, wọ́n fẹ́ máa ba yí ẹ̀jẹ̀. Ọlọ́run ló mú wa. Ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ wà bẹ̀ gan. Kéèyàn fún yán díẹ̀ sí i pé téèyàn bá sọ̀rọ̀ ẹ̀, kò ní kéèyàn má sọ̀rọ̀ nọ́ọ̀sì.
Tó ń sọ yẹn, ṣé kò rí point? Tó bá jáde, kò sí bí bó ṣe máa jáde téèyàn ò kí rí point ibi ọ̀rọ̀ ẹ̀. Ó tún wá fa rẹ̀ wá, ó ti ó dìdì gba rẹ̀ wá ni, kì í ṣe pé nìkan ló invite ẹ̀. Ẹ wá ní kó má gbọ́. Tó bá yá, lẹ́yìn tó bá tọ́rọ̀ yẹn bá lọ tó bá lọ wọ àwọn fídíò yẹn, wọ́n máa wá ṣẹ̀ṣẹ̀ realize àwọn nǹkan tó ń sọ. Ẹ mọ̀ pé gbogbo àwọn fídíò tá a ti rí kọjá gbà yẹn, gbogbo àwọn nǹkan tá a ṣe ń tó bá táwọn orí nìsín, ṣé mọ̀ pé àtètè notice ẹ̀? Nǹkan tí mo ti sọ nìyẹn sà.
Thank you very much.
Ẹ kú ètò.
Àwa ni, thank you. Ṣinkoya sáré sọ̀rọ̀ kí
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, bọ̀dá Láti, ẹ kí n sọ̀rọ̀ kẹ́ tó change topic. Kàrímọ́, ẹ jẹ́ kí n sọ tẹnu mi, bọ̀dá Láti, everybody ti ń sọ tẹnu ẹ̀ látàárọ̀.
Kó sọ tẹnu ẹ̀ náà.
Ẹ Kàrímọ́ onírọ́ ni, ó ń pa pẹpẹ rọ́ ẹ, onírọ́ ni.
Onírọ́ ni.
Ló mú wá fún wa, ló gbé wá fún wa, bọ̀dá rẹ̀ mi. Bọ̀dá Láti, distraction ló gbé wá fún wa, ó ń pa pẹpẹ rọ́.
Rẹ̀mí Àlùkò ni kókó, Rẹ̀mí Àlùkò ni.
Tó ń wá platform tàwa ń sìn. Kàrímọ́ fún rẹ̀, ó ń ṣe show. Under show ẹ̀bẹ̀, ó kọ "Conversation about Mohbad is not allowed." Kí wá ló ń wá ká tó ń sáká? Onírọ́ ni, kò help wa, ó fẹ́ distract wa ni. Bọ́dá àti mo mọ̀ kan tí mi ń sọ, mo mọ̀ kan tí mi ń sọ. Onírọ́ ni, onírọ́ ni Kàrímọ́. Kò sí wọn tó fẹ́ over wa.
Onírọ́ ni. Onírọ́ ni.
Kò sí kan tó fẹ́ over wa, báyẹn kí n tọ̀
Mama fẹ́ pa wá síbí o. Mama D má pa mí nà.
Ẹ fi mílẹ̀, onílé onírọ́ ni bébì ẹ̀jẹ̀.
Onírọ́ ni.
Kí ló mú tó ń gbé Wùmí ká? Kí ló mú tó lọ gbé bá Fálànà? Kí ló mú tó gbé lọ sọ́dọ̀ ẹ̀ Òdògbolú tó mú ká? Ó wá lóun ò mọ ọkọ. She knows a lot. Onírọ́ ni, ó mọ, ó mọ. Ẹ wò, ẹ fi mílẹ̀, bọ́dà wá sí ẹ bí mi.
Mama D kan scatter table lọ́rọ̀.
Onírọ́ ni ẹ, onírọ́, onírọ́.
Hello. Hold on. Ó yá, hold on, hold on. Jẹ́ onírọ́ ni. Ẹ sọ̀rọ̀ ẹ.
Ẹ̀rọ ẹ káàárọ̀ yẹ, mo fẹ́ dá sí ti Kàrímọ́ ni. Ṣẹ́rí tèmi rí lọ́rọ̀ Kàrímọ́ àtàgbàlagbà. I don't think she knows a lot. Ó kàn ọ̀tí ń pé àwọn family màmá ẹ̀, ó fẹ́ kó close mọ́ òun. Ó fẹ́ kí Wùmí náà close mọ́ òun, but gbogbo wọn ni wọn close mọ́. Ihun tí wọ́n sọ fún nìkan ló mọ̀. Kàrímọ́ àbí Wùmí dẹ̀rẹ́ àti màmá ẹ̀, wọ́n lè gbé ta within 2 seconds. So therefore, wọn ò ní sọ ohun tí kò yẹ kán sọ fún. She doesn't know that much at
Ẹ wá bílí ẹ wá rò yìí pé báwa ṣe mọ̀ ìta mọ̀ ọlápá àná evidence lọ́wọ́ wa mà ní ṣáwọ̀ ò mọ̀ enough bá ṣe jókòó yìí.
Bẹ́ẹ̀ ni.
Òun tó wá jẹ́ family, ṣé tí òun náà ti ní wá kún àǹtí?
Etí ẹ̀ á ti kùn nísìnyí náà, ó ti wá ní, ó ti ní two mind pé ah, àbọ̀n people yìí àbí tó sọ fún un.
Ó ti mọ nǹkan tẹ́yìn ò mọ̀ gan bó ṣe wà yẹn. Kàrímọ́ ti mú ìtorí ẹ̀ ní ìjà ó ẹ̀ rí pé ó ń bá màmá ẹ̀ jà bí ẹni àti elephant àti tiger ń jà ni.
Definitely, but kò ní sọ ohun tí ò yẹ kó
Ẹ gbọ́ tó sọ lánàá, ó ní ah, wọ́n gbé òun náà landicap.
Ah,
Wọ́n gbé landicap, ó sọ bẹ́ẹ̀ náà, ó ní wọ́n gbé òun landicap pé irọ́ náà pa fóun náà.
Yeah, it's true. Wọn ò lè sòótọ́ fún náà, wọn ò lè sòótọ́ fún.
Òótọ́ ọ̀rọ̀, báwa náà ṣe rí, bó ṣe hàn sí wa lójú ló hàn sóun náà lójú bẹ́ẹ̀. Tó bá yẹ kó fẹ́ manipulate híhàn yẹn, ó easy fún láti manipulate ẹ̀, kó má wá sọ́dọ̀ wa, kó lọ sọ́dọ̀ àwọn family Wùnmí, àwọn ẹbí Wùnmí. Ẹ dẹ̀ mọ̀ pé kò gba tàwọn àwọn èèyàn Wùnmí yẹn tó ń support Wùnmí yẹn, kò gbá tiwọn.
Bẹ́ẹ̀ni, but nǹkan kan tó wá ń bá fún mi ní pé ó yẹ kó lè apologize straight forwardly fún bàbá fún tó sọ.
Ìgbéraga yẹn là ń bá wí fún, ìgbéraga.
Ìyẹn nìkan ni ò dáa.
Mọ́mì, ìgbéraga yẹn ni ká bá wí fún, ká bá sọ̀rọ̀ lé lórí. Ìgbéraga yẹn ni kó gbélẹ̀ òun níbi tí mo ti mọ́rọ̀ nìyẹn.
Apologize, apologize.
Má fi pride ṣe, má fi pride ṣe.
Bẹ́ẹ̀ni, don't call me the kọ́ni kọ́ni kìíní, ìyẹn ló ń bí mi nínú
Ẹ má bínú, a máa yanjú ẹ ní, ẹ má bínú.
Alright.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, ẹ fi iṣẹ́. Alright.
Ó yá, máa onírọ̀ ni, onírọ̀ ni, onírọ̀ ni.
Ó máa lọ sí station, ó máa lọ the book láyẹ̀ gbogbo wọn tó ti scatter àwọn orí àwọn èèyàn, ó máa lọ bẹ̀rẹ̀.
The book, ó máa lọ the book.
Ẹ má pa mí náà.
Ó máa lọ the book. Sọ́ọ̀rì jàǹdàrà tó mú mi sọ̀sọ̀kúsọ. Ó máa lọ the book irọ́ ẹ̀ ní.
Ó mọ̀ pé ta ló ló wà ẹ̀ kí n sọ English lọ́dọ̀ yín, ta ló ló wà.
Inú ń bí Mama D ni o, ẹ rí tó pé bọ̀dá láti ní bọ̀dá rẹ̀ ni.
Ẹ ó kàn ń dá gbogbo ẹ̀ pọ̀. Ẹ ó dẹ̀ pé bọ̀dá Rẹ̀mí, Rẹ̀mí Àlùkò ni.
Ẹ ló bọ̀dá láti, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mo fẹ́ dá sétò ni o.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, èèyàn wà mí báyìí. Ẹ lè ẹ pẹ́ẹ́rì bá mi tò mú bọ̀ bóyá dá wọn lóhùn.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ mà.
Ok.
Ah, ẹni ẹdúró mọmi síjú adé, ẹjọ ẹ jẹ́ kí Ṣinkó sọ̀rọ̀, kò ní pẹ́, ó ti wà mí báyìí over one hour.
No problem.
Ó yá Ṣinkó, kò ní ọ̀rọ̀ tiẹ̀ ò kí ń pẹ́.
Ẹ ká sọ ọ̀rọ̀ gbogbo lé. Firstly, nǹkan tó máa kọ́kọ́ sọ, máa kọ́kọ́ sọ̀rọ̀ pa nọ́ọ̀sì yẹn náà kí tó lọ sí orí ọ̀rọ̀ Kàrímọ́. Ṣé nọ́ọ̀sì, question tí máa kọ́kọ́ bí ẹ́, ìjọ tó wá sílé Mohbad lọ́jọ́ Tuesday, ta ló lọ treat? Ṣé òkú ló lọ treat ni? Ṣé òkú ni wọ́n máa ń gún lábẹ́rẹ́ ni? Ká ló lọ treat? Nurse, ó fẹ́ sọ̀rọ̀ àbí? Wọ́n wá ń gbé wa ṣàbàyè wá wá síta. Ó wá sọ fún àwọn pé, ah, Mohbad is fine, Mohbad is this, Mohbad is alright. Ṣé òun pa ọ́ fáwa pé Mohbad wà láyé àbí? Ó wá lọ síta. Ìwọ ló pa Mohbad, nurse, wọ́n ló pa. So back to Karimo. I will not bash Karimo. I will not say anything, but I'm with Brother Lati. She's more than welcome to this platform at any time. Then tábà máa mọ̀bọ̀, a máa ṣe bí ọ̀bọ ni before ta tó mọ̀bọ̀. A ní sọ pé ká máa bá àṣẹ, ká máa ṣépè fáwọn ọmọ ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ já fún Kàrímọ́ ní chance kó sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bá ṣe Kàrímọ́, ẹ má ṣépè fún un. Let's welcome her to this platform. Mi dẹ̀ like iṣẹ́ tí Bọ̀dá Làgàtà ṣe tó fi wá ń pápá ẹ̀ bí pé baby girl àbí newborn baby yẹn. Òun ni mo like bọ́ ẹ pamper yẹn lọ́dà. But ẹ̀yin èèyàn mi bẹ̀ yín torí Ọlọ́run, torí Ànábì, torí Ọlọ́run, ẹ má bá a ṣe tó bá ti gbọ́n wá síbí báyìí. Ẹ má bá a ṣe, ẹ jẹ́ fún ara wọn ló máa jábọ́. Ṣé wọn àti Wùnmí yẹn, àwọn méjì máa ń jábọ́ ni, àwọn méjì máa ń jábọ́. Tó bá ti wá sọ sọrí, wá lọ síbi Wùnmí, wá lọ sọ bí ẹ ṣáà mọ̀. Ẹ jẹ́ welcome wọn. Ẹ jọ, ẹ jẹ́ welcome wọn Kàrímọ́ síbí báyìí. Ẹ jọ, ẹ má bá a ṣe, ẹ jẹ́ welcome wọn. Mo sọ jù bẹ́ẹ̀ lọ.
All right, thank you, Shinko. Sorry, for those that have given their submissions already, we have a lot of people on the queue, so we'd like to drop some people. Shinko, please, I would like to drop you. Sorry, I'll not drop you. I would like you to step down so that I can bring another people up. Thank you so much. Mrs. Chiju Adema.
Ẹ kú lé, ẹ káàbí, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ gbogbo lé mo kí o.
Ẹ jọ before you Ẹ bá wa power tap, ẹ jọ, nítorí ọlá, ẹ power tap like yóò ló fà ẹ power tap kí network yẹn lè strong.
Power tap and share the live, please. All right. Mrs. Chiju Ade, continue, ma.
Ok, mo kí gbogbo ilé o, a kú ọ̀rọ̀ o, a ní fi irú ẹ̀gbá lórúkọ Jésù o. Ẹ ọ̀rọ̀ nípa Kàrímọ́ ni mo fẹ́ kọ́kọ́ sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní tá a bá ro dídùn hàn àhọra dé egun. Gbogbo ohun tó ti ṣe sẹ́yìn, tá a bá ní ká fi jọ́ọ̀jì ẹ̀, gbogbo èèyàn mọ dẹgbàbò níbẹ̀. Tá a bá tún ronú padà sẹ́yìn nígbà tá à ń sọ látọjọ́ ẹ̀ pé kán bọ́ta, kán sọ̀rọ̀, kán sọ ohun tójú wọn rí, kán sọ ohun tán mọ̀, tá a dẹ̀ ẹ̀rọ opportunity ń sìn téèyàn kan sì bọ́ta, bàbá ṣe welcome ẹ̀ ń sìn làwọn tó kù náà ṣe máa bọ́ síta bẹ́ẹ̀. Tá a bá ní pé ó sọ̀rọ̀ báyìí, á fi gilé dànù. Ẹ wo, ó ti fẹ́ sọ̀rọ̀ yìí the first time tó ti kọ́kọ́ bọ́ sórí internet, tó ti sọ pé tó ti jáde ńgbà yẹn, gbà yẹn lọ̀rọ̀ yẹn ti ń gbé lára, but bashing òun ló tún lé wọlé padà tí everybody dẹnu bo èpè gbogbo wọn. But ẹ̀rí ọkàn ẹ̀ ò jẹ́ kó gbádùn, òun ló jẹ́ kó tún jáde lẹ́lẹ́ẹ̀kejì yìí. Mo dẹ̀ gba orí platform ẹ̀ náà kọjá lánàá, mo rí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ pé wọ́n tẹ àwọn èèyàn sọ pé wọ́n regret pé ó ṣe wá sí platform bàbá. Ó ń sọ pé ó please òun bóun ṣe wá yẹn, pé òun mọ̀ pé wọ́n máa bá ṣe òun, pé kò sẹ́ni tó lè ṣe, pé gbogbo nǹkan tó ó ti ṣẹlẹ̀ sẹ́yìn, pé bẹ́ẹ̀ tì nígbà tó ń dẹ̀ ti rí òótọ́ yìí, tó ní òun ò lè máa tẹ̀lé òótọ́, òun ò lè máa tẹ̀lé afọ́jú, káfọ́jú àtàfọ́jú máa jọ fọ̀nà ara, pé so àtúnṣe tara òun lòun bọ́ bá síta, pé any platform tó bá welcome, pé àfihàn eléyìí tán bá ní kó máa sọ̀rọ̀, pé òun máa sọ̀rọ̀. Mo dẹ̀ rí pé ọ̀rọ̀ tó sọ yẹn náà, òun náà kò sí téèyàn bá ti ṣe nǹkan, wọ́n ní tẹ́lẹ̀ ìjọba ẹlẹ́gbàá ti máa ẹbí ẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. So ìgbà tó ti mọ̀ lọ́kàn ara ẹ̀ tí conscience tí spirit Mohbad ò ti jẹ́ kó gbádùn báyìí, tó ti fẹ́ túbá, tó fẹ́, ó yẹ ká fún láyè so that àwa gan àtinú pín nínú ẹ̀ṣẹ̀. So ká jẹ́ kó sọ tinú ẹ̀ kọ́ kí ara ẹ̀ wálẹ̀, but kò ń ṣe pé ká má kíyèsára
Nípa time tó bá wà lọ́dọ̀ wa, ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ tó bá jẹ́ secret, kán mọ̀ blow ẹ̀ ní time tó bá wà round. So àá kàn wà careful, àá dẹ̀ máa guide àwọn platform tó bá wọ̀, wọ́n á dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ pé irú ọ̀rọ̀ tó bá jẹ́ àwa ara wa là ń sọ tẹ́lẹ̀, bóyá tó bá wà bẹ́ẹ̀, kán mọ̀ sọ, bóyá àwọn tó fẹ́ pè wọlé ọ̀wọ́ rẹ́fà, kí everybody wo ojú ilẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, kán má dẹ̀ ṣe pé fún ká fún láyè ká kó sọ ohun tó wà nínú ẹ̀yẹn, kó yẹ ọkàn ẹ̀ fúyẹ́. Mo gba ọ̀dọ̀ Ọ̀túnba lánàá, tẹ́ bá wo bá ṣe ń gbé ṣépè, mo ní ṣé nítorí pé ọmọ fẹ́ lóun fẹ́ sọ òótọ́, ẹ̀yin people yìí ṣe wà báyìí? Èpè ni gbogbo wọn gbéṣẹ́ lánàá yẹn pé ẹ̀gbọ́n òfò gbogbo ẹ̀. Tọ́lá gan lọ sórí platform ẹ̀ lánàá tó block ẹ̀, tó bẹ̀rẹ̀ sí lọ ṣépè fún pé ẹ̀gbọ́n òṣì gbogbo ẹnu pé àwọn people ẹ̀ ṣáàfó òótọ́ ìkó ṣàwáyé.
Ṣe ti rí i?
Ẹ jẹ́ á welcome ẹ̀ kó lè sọ tinú ẹ̀, kó lè free. Bó ṣe wá sọ́dọ̀ wa yẹn, inú ń bí wọn káàkiri lánàá ni tí mo fi sùn lánàá, tí mo sì ń gba ọ̀dọ̀ Ọ̀túnba yẹn. Gbogbo àwọn tó wà lórí platform yẹn, èpè náà ń gbéṣẹ́, èpè náà ń gbéṣẹ́. So ó dẹ̀ sọ pé òun ò kí ẹ̀, pé òun prefer kóun wá sọ́dọ̀ àwọn bàbá ju ọ̀dọ̀ àwọn Wùmí lọ, pé torí pé òun tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tòun, kóun ṣáà clear mind òun. Nígbà tí mo lọ sórí platform ẹ̀ lánàá, torí máa ń gbàbẹ̀ náà, mo fẹ́ lọ gbọ́ nǹkan tó máa sọ. Gbogbo àwọn tó dẹ̀ bá sọ̀rọ̀ tán ní à regret pé ó tiẹ̀ lọ àárín wọn, pé ó ní ó please òun, pé ó máa rí bẹ́ẹ̀ náà, pé first time, pé tóun bá tún padà lọ bẹ̀ ń sìn tán bá gbọ́ tẹnu o, pé wọn lè bá ṣe o, tó bá ṣe bá ṣe o, pé òun ti òun expect gbogbo nǹkan tán ṣe yẹn, pé kò sẹ́ni tí ó máa rínú tí ò ní bí, pé bet òun ló máa tún ara òun ṣe, tóun dẹ̀ máa yọ okùn lọ́rùn òun, tóun máa rí pé tọmọtọmọ ló dẹ̀ fi ń ṣépè. Tó bá ti ń sọ̀rọ̀, agbéra ẹ̀ ṣépè, agbọ́mọ ẹ̀ ṣépè, pé tó bá jẹ́ pé ohun tóun sọ irọ́ wà ń bẹ̀ tí Mohbad pè ń kìíní kan, all those things yẹn, ẹ jẹ́ á fún ní belief. Ẹ má jẹ́ àjòyè ẹni tí ó ń doubt èèyàn ọ̀dọ́ ohun tó ṣe dáa. Kàn wá careful nǹkan tí mo kàn rí tó jẹ́ the main any platform tó bá ti lọ, bóyá ọ̀rọ̀ secret or all those things tó máa fi kúrò ń bẹ̀, focus ọ̀dọ̀ ẹ̀yẹn nìkan nìkan sọ̀rọ̀ lọ, so that nǹkan tá a bá sọ kò ní tún di pé ó ń gbọ́ tó bá máa jẹ́ secret ń bẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ nípa nọ́ọ̀sì bọ́ta, ìyá ẹ lọ́gùn lọ́jọ́ kìíní àná pé wọ́n ní àwọn méjì lòún ní. So ogun tó lọ lọ́jọ́ kìíní àná náà ni kó lọ kó mọ́mọ́ ẹ̀ síta, kó sọ ohun tójú ẹ̀ rí, ẹni tó lọ treat, time tó lọ bẹ̀. Bọ́ síta, amọ̀pọ́n ti rà ẹ́, wọ́n ti rà yá ẹ̀ bẹ̀tì ẹ̀wọ̀n yìí, tí ò bá bọ́ síta, ò lè bọ́nú ẹ̀ o. Kó bọ́ síta kó sọ̀rọ̀, bọ́ síta kó sọ̀rọ̀. Bọ̀dá láti ẹ kú iṣẹ́ o.
Thank you so much, ma. Yeah. Sister Debbie, ṣé ẹ wà ń bẹ̀? Ṣe dákẹ́ látàárọ̀ yìí. Sister Debbie, okay, probably she's busy. Dasola.
Hold on lọ. Hold on, Dasola, hold on please. Ẹ sọ̀rọ̀.
Ah, hello sir, mi mọ̀ pé ẹ ti gbé. Hello sir.
Hello.
Ẹ káàárọ̀ sir. Yes sir, a kú ètò náà sir. Ẹ ọ̀rẹ́ mi ò sọ̀rọ̀ pọ̀rọ̀ Kàrímọ́, ọ̀rọ̀ nọ́ọ̀sì lèmi fẹ́ sọ. Ẹ jẹ́ ká mú ti nọ́ọ̀sì pọ̀n, ká sì stop ti Kàrímọ́ báyẹn. Nọ́ọ̀sì lèmi fẹ́ bá nọ́rọ̀. Nọ́ọ̀sì kí tiẹ̀ lórúkọ ẹ̀ náà?
Fi Ṣayọ̀.
Fèyísayọ̀ ẹ̀hẹ́. Lọ́jọ́ kìíní àná, ìyá ẹ̀ bọ́ta, ó ní àwọn méjì lòún bí, bàbá yín ti kó yín lẹ̀ láti kékeré. Ìyá yín ló sọ sórí ìyá ò Fèyísayọ̀ nọ́ọ̀sì. Ó ní bàbá yín ti kó yín lẹ̀ láti kékeré lòun ti ń tọ́ yín kiri, ṣùgbọ́n òun ò bá ìwàkiwà lọ́wọ́ ẹ. Ní ìsìn sọ̀rọ̀ pé bàbá Mohbad náà àti kékeré ni bọ́sẹ̀ alámọ̀là lòun náà ti sán lọ ní olórí burúkú tó ti lọ dóko 26, 27 tó ti kó ọmọ yẹn sílẹ̀. Sọ̀rọ̀ pé àti kékeré náà ni bàbá Mohbad náà ti ń kó ọmọ yẹn kiri títí tọmọ yẹn fi tó tó láti jẹ́ kó jẹun, tí wọn ò jẹ́ kó jẹun tó da lóró. Àwa fẹ́ kó o bọ́ síta, kó o bọ́ síta, kó o sọ ẹni tó o treat, because àwa ti mọ̀ pátí Monday ni Mohbad ti kú. Ó sọ fún ìyá ẹ̀ sọ fún wa pé Kòtónú ló wà. Èèyàn tó ti kú láti Monday tó dúró dè wọ́n tó wà ní Kòtónú di Monday, di Tuesday, tó wá dé ní Tuesday, tán wá ti rẹ̀ ẹ́, tán ti fowó rẹ̀.
Ọmọ pé ó dẹ̀ ti sọ fáwọn tó sọ fún pé ó set ẹ up ni. A fẹ́ kó o bọ́ síta, ẹni tó o bá treat, kó o wá sọ fún wa. Tó o bá jẹ́wọ́, wọ́n máa padà pẹ́ náà nítorí o ti màṣírí wọn. Tó bá mú ẹ lọ sí cell tán ní kán tiẹ̀ mọ́lé, àwọn náà máa inject ẹ pamọ́ bẹ́ẹ̀. Better kó o sọ ní ìsìn káwọn ọmọ Nàìjíríà kan lè gbẹ́. Ṣùgbọ́n tó bá wá torí pé wọ́n ti fún ẹ lówó ṣe Fèyísayọ̀ nọ́ọ̀sì, tó wáyé pé wọ́n ti fún ẹ lówó tí Wùmí ti rẹ̀ ẹ́ tán ní kó o má jẹ́wọ́, ó máa padà kú ní o, ó sì máa lọ sẹ́wọ̀n, because a mọ̀ pé ó lọ bá wọn treat Mohbad ní ibi tó ti gún ló lọ treat. Better kó bọ́ síta, kó wá sọ tẹnu ẹ̀, Fèyísayọ̀, torí pé bí ìyá yín ṣe ń kó yín kiri láti kékeré, bẹ́ẹ̀ náà ni bàbá Mohbad náà ṣe ń kó àwọn Mohbad kiri o. Kó o rò yẹ, kó o rò mọ́ bàbá Mohbad lára, kó o sọ nǹkan tó o bá mọ̀, kó o jáde. Tó bá parọ́ mọ́ ẹni, kó o sọ tó parọ́ kán ọmọ Nàìjíríà lè gbẹ̀. Ṣùgbọ́n tó bá wá kọ̀, tó ti torí ẹ̀ tán ti rẹ̀ ẹ́, àwọn náà sì máa padà ṣekú pa ẹ́ nínú cell tó bá mú ẹ lọ. Tó bá ní pé ẹ dájọ́ kú fún, tó bá dájọ́ kú fún, àwọn náà sì máa ní ká wá pẹ́ torí ò ti mà sí rí wọn. Better kó tètè jẹ́wọ́ ǹsìn, kó tètè sọ, because ìyá ẹ ti dákẹ́ ǹsìn, kò pariwo mọ́ o. Ìgbà tí ẹ ń sunkún ẹgbà míì, òun nìkan ni mo bí, ìyá méjì ni òun lẹ́dọ̀fà òsì wa. Bí wọn náà ṣe jẹ́ dọ̀fà òsì lé yín náà ni Mohbad náà ṣe jẹ́ dọ̀fà òsì o fún bàbá ẹ o. So Fèyísayọ̀, bọ́ síta, kíní ẹ̀ ti wà ń ta, fọ́tò ẹ̀ ti wà ń ta, kó o bọ́ síta, kó o wá sọ tẹnu ẹ nǹkan tó bá bá wọn treat. Wọ́n ti pa kí n tó débẹ̀ o, wọ́n ní wá bá wọn treat ni o, wọ́n set up mi ni o. Kó o bọ́ síta, kó o lọ sí coroner, kó o má jẹ́ kán fowó rẹ̀ pamọ́, kó o bọ́ síta. Ọ̀nà náà máa pẹ́, àwọn náà máa padà pẹ́ tí ò bá yí ẹ dáadáa. Àwọn náà máa padà ní káwọn èèyàn lọ pẹ́.
Thank you.
Kò jẹ́ àmọ̀ràn tèmi báyẹn o.
All right. Fèyíṣarọ̀yà, Fèyíṣará, Fèyíṣayọ̀ lórúkọ ẹ̀, not Fèyíṣará. Fèyíṣayọ̀ Ògèdèǹgbé. Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, òun gangan lórúkọ ẹ̀, not Fèyíṣará. Ṣé Fèyíṣará ni?
Ògèdèǹgbé ni òbọ̀dá láti.
Ẹ
Fèyíṣará.
Àyànfẹ́ ní Fèyíṣará ni.
Fèyíṣará ni Ògèdèǹgbé.
Ó yá, Psalm 1, Psalm 90. Àbí ta ló ń sọ̀rọ̀? Désọ́lá? Ṣé Désọ́lá ló ń sọ̀rọ̀ Pẹ́pẹ́rì?
Èmi ni mò ń sọ̀rọ̀, ẹ káàsán.
Sọlá Adésọlá ló ń sọ̀rọ̀.
Ó yá, go on.
Ẹ káàsán.
Go on.
Òkò. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ok, ṣe rí Kàrímọ̀ yẹn, tẹ bá wo téèyàn lánàá tó kúrò lọ́dọ̀ Sisi Kọ̀ǹfọ́ tó ó wá síbẹ̀ lánàá fúnra ẹ̀ ló wá síbẹ̀, ó jẹ́ kí n comment.
Ẹ jọ, ẹ bá wa follow page yìí, ẹ follow page yìí straight away, ẹ follow, ẹ follow, ẹ follow page yìí.
Àti Comfort notice kẹ́ni tí wọ́n ti pé à ìyá kí náà ń pè, wọ́n tiẹ̀ ń pè pé à ohun message ni àwọn ò rí kán tó kó tó wá gun òkè láti sọ̀rọ̀ lánàá yẹn. Ṣé ẹ rí, tẹ bá lọ gbà tí ó ṣe tán tó kúrò tó lọ sí orí platform ẹ̀, tẹ bá rí lánàá, àwọn èèyàn la pẹ̀mí Mohbad tó fẹ́ sọ̀rọ̀ sí lára, àwa la pẹ̀mí yẹn mọ́ lára. Ẹ lọ wo ìsọ̀rọ̀ rẹ̀, ẹ lọ wo ìṣesí rẹ̀, ẹ̀mí Mohbad balẹ̀, ó ní n tó fẹ́ sọ. But tá a bá wo bó ṣe ń ká wa lára pé pẹ̀lú stubbornness tó ti fi bàbá ṣe, gbogbo èpè tó ti ṣe ṣẹmọ̀ òun ni, tá a bá wo gbogbo yẹn, àní rótìtọ́.
Fèyíṣayọ̀ ni ọmọ yẹn jẹ́, Fèyíṣayọ̀ ni.
Ló fẹ́ wá bá mi pé kí n sọ n tójú mi rí ni. Ṣebí àwọn tó bá wà ń bẹ̀ ẹ̀mí rẹ̀ máa balẹ̀ pé ẹ lọ sọ ohun tó wà ní tẹ́ rí níta.
She can't go back to the other people because she is a very manipulative.
So kò kí ń ṣe ẹni tó wà ń bẹ̀ ló máa sọ kó dẹ sí ẹ̀jẹ̀ ó burú gan, kó sojú ẹ̀ báyìí pa lánàá, gbogbo bó ṣe ń jà yẹn n tó máa wí náà nìyẹn. Tó bá dénú lé ni wọ́n máa máa ṣẹ́tù ara wọn pé à ó ṣe máa ṣe báyìí.
Manipulative and this is the second phase and we are getting to the truth and Karimo is just a distraction.
Ṣùgbọ́n gbà tọ́rọ̀ ò gba bó ṣe lò agbára wọn ò gbé mọ́, òun ló jókòó sẹ́yìn padà. Tá bá ní káwọn bó ṣe ń ká wa lára pẹ̀lú wọn ní nǹkan tó fẹ́ sọ ẹ̀mí Mohbad ń tì kiri, ó sì máa sọ tinú ẹ̀ bó tá a bá fọgbọ́n mu.
Please don't fall for fall for
Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó sọ lánàá, ó ní àmọ́ àti mọ̀nà tó kò sọ pé àmọ̀nà ọ̀nà yẹn náà láwa máa tọ̀ la máa ráyè máa mọ ibi tá à ń lọ gangan.
into trick.
Kó pa ní sojú ẹ̀ báyìí, tó bá sọ pé sojú mi ló fi pa àwọn òyìnbó ní àpàyàn, ó pa wọn lọ parọ́ bàbúrò rẹ̀ ni, which is nǹkan tó sọ sojú ẹ̀ yàtọ̀ pé kò sí ń bẹ̀, nǹkan tó sọ fún ni. Bó dẹ̀ ṣe wá pé wọ́n sọ fún yóò mọ, ó ń dọ́gbọ́n ni, ó mọ̀, kì í ṣe pé kò mọ bọ́rọ̀ ṣe rí, but kò lè ó ṣẹ̀yìn gan ẹ̀ ní lè sọ síta pé níṣojú mi ló ṣe ṣe, kò rọrùn láti sọ. Ọgbọ́n irú Yèyé Kúdí yẹn ń sì tán jọ wà yẹn, ẹ rò pé kò ní sọ̀rọ̀ fún Yèyé Kúdí ni.
But ọlágbá wọn ò dáa, tó bá mọ system tó máa fi record ẹ̀, tí wọ́n gbé ẹni tó bá sọ sọ́dọ̀ ọ̀dọ̀ lọ́ọ̀yà. So but àwọn pé àwọn ò mọ, tó bá jẹ́ irú ẹ̀, irú Latisne àbí Bukky ni, wọ́n á gba gbogbo formation ẹnu ẹ̀, tẹ́mi ò ní gbọ́, tẹ́yìn ò ní gbọ́, tó pé kóòtù ni wọ́n á ti láti lọ máa gbọ́ formation tó sọ fún wọn. But ọlá yìí pé báwọn ṣe rí ló jẹ́ kí wọ́n mọ bò ó mọ́ra. Ó ní nǹkan tó bá sọ fún wọn gan tó wò pé yẹ kí Kúdì, Yèyé Kúdì ti sọ síta tí ò rí sọ síta, bóyá ló tún mọ̀ ti kiri. Mo bá sì máa tì wọ́n kiri. Àdúrà ń kọ́ ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀ tí kò sọ nǹkan kan, tí ò tiẹ̀ múra níbi tó wà, ìyá gangan kọ́ tí kò míra níbi tó wà. Bọ́tá bá ń fi gbogbo náírà bó ṣe ń mú wa ló ṣe ń ká wa lára, a ní rí nǹkan kan. Èmi tí mi sì ń bẹ̀ sẹ́yìn lẹ̀mí wá fẹ́ bá mi kí wọ́n sọ tójú mi ò tó bọ́ ojú tiẹ̀ tó nà ó rí inú ó rí ga. Ẹ̀mí kan náà ló dẹ̀ máa tì í tó fi máa wá sọ nǹkan tó fẹ́ tó wá tó rí níbẹ̀ tó máa sọ síta. Ẹ jẹ́ ká ní sùúrù fún yín. Ò ní ká sọ àní sọ́dọ̀ ọba àdẹ̀ ní sọ́dọ̀ ọmọ. So but internet lẹ́nu ẹ̀ la máa béèrè fún, ká ní sùúrù. Ẹ jọ láti sinẹ́, mo message yín, ẹni message yín, mo message yín, ẹ reply mi.
Níbo nìyẹn?
Níjọ́ ni tí mo ní mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ ní message yín, mo dẹ̀ message yín.
Ẹ kí ló tẹ̀ wá pè mí?
Mi mọ bẹ́ẹ̀ WhatsApp yín, mọ bẹ́ẹ̀ nọ́mbà yẹn náà ń pè, but mo ti rí WhatsApp, mo ti message síbẹ̀, mo ṣe hi síbẹ̀ pé mi tí mo.
Níjọ́ ò lẹ ṣe àì?
Ah, ìṣe last week kọ́ nìyẹn, that is Saturday.
Ẹ má bínú, mi ì mọ̀ pé mi àti ní àdéhùn bìkọ́ tó wáyé pé bá mi ní àdéhùn, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ pè mí fúnra yín.
Ok, màá pè yín.
So
Bless you. Bẹ́ẹ̀ ṣe ń tap yẹn o, gbogbo yẹn ten tap. God bless you. Ọlọ́run bless yín. Keep tapping, keep tapping.
Kí ni kíkẹ́?
Let's keep our tapping. Thank you.
All right.
Kẹ̀rímọ́ ní ẹ̀sọ̀ ká ní sùúrù fún tábà bó ṣe ń ká wa lára.
All right.
Ó lóun mọ, ó sọ, ó sì sọ lánàá, ó ní tó bá fẹ́ bá bàbá sọ̀rọ̀, ó lóun mọ ọ̀dọ̀ èèyàn méjì tó ń lè lọ tí wọ́n jẹ́ kóun rí bàbá bá sọ̀rọ̀ láti bẹ bàbá. Nígbà bá ju èyí tá a nídìí lọ́wọ́ ẹ̀ ni kó jẹ́ ká kó tàn mọ́lẹ̀, kó jẹ́ ká mọ ibi tá à ń lọ. So ohun tá a nídìí, a lè dẹ̀ fagídí gbà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la máa fi gbà. Kódà ó lè jẹ́ kọ̀kọ̀ la máa fi gbà, kó má jẹ́ gbangba.
All right.
Torí ẹwà àwọn ẹgbẹ́ kejì ẹ̀yẹn náà bó ṣe ń ṣépè fún bọ́lọ́run mu, gbogbo ìbànújẹ́ ti dé bá wọn látànà. Kàsí pé àwọn gan mọ̀ pé irọ́ làwọn ń pa.
Okay, thank you. Kila, Abi Fela then Fela night.
Ẹ ṣé gan.
Ah, ẹ máa ṣe gan pé ẹ ti ẹ gbé mi wọlé. I think this is my second time of coming bro láti tuale sir.
Ẹ kálẹ̀.
Ẹ kú ètò. Ọlọ́run àdè máa ràn gbogbo yín lọ́wọ́ àti bro láti náà, because you are spending a lot of time to make this happen and God bless you for that. I think from my own opinion, ṣé ẹ gbọ́ mi dáadáa?
Clearly.
From my own opinion, I think máa bẹ̀ wá, máa rọ̀ wá. Mo lè sì ti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá ẹ̀. Èèyàn tó sọ̀rọ̀ tán yìí sọ ọ̀rọ̀, Ọlọ́run jẹ́ kẹ́ sọ̀rọ̀ tán. She said something with spirit yẹn, kò sí tó bá wà ń bẹ̀ tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀. Nǹkan tá à ń pè lẹ́jẹ̀ ẹ̀jẹ̀ lágbára gan. Ó máa push ẹni ọ̀tí tó bá sọ òótọ́, tó bá sọ òótọ́ gan-an. Àti ṣàṣà máa ń wo Yorùbá movie. Ó lè sọ pé kó lọ para ẹ̀ gan. So for me, I think my advice wa ká má bá ṣe yẹn pọ̀ lánàá ẹ̀ gan. Mo wà lórí ọ̀dọ̀ sister kan fílànà.
Ó try lánàá àbí kò try?
Ó try, to be sincere.
Ah, èmi kò lè dúró fún bashing yẹn, màá ti lọ tipẹ́.
Ó try àti sọ nǹkan kan, but woman kan wá lánàá, woman yẹn sọ̀rọ̀, woman yẹn sọ̀rọ̀ títí woman yẹn lè ṣe woman yẹn bẹ̀rẹ̀ sí í sunkún. Ẹ má yẹ kí nǹkan ẹ má yẹ ká wà too emotional, right? Because kí ni tàbá wà, we have to be very logical. Òótọ́ ti ń jáde díẹ̀díẹ̀. Ó dẹ̀ sọ statement kan, ó ní ṣe bẹ́ẹ̀ ní fúnra yín, ẹ ti ń sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa hammer lé lórí dáadáa. That's a very good valid point to me. Ó fún yín, ó ṣí everybody lójú ni. And for me, mummy kan sọ lẹ́ẹ̀kan pé wọ́n lè má sọ òótọ́ fún because wọ́n ò rí àṣà ara wọn, àwọn family wọn ò rí àṣà ara wọn, wọ́n lè má sọ òótọ́ tó ṣẹlẹ̀ fún in the first place. Nǹkan tó ń fún nǹkan tó
Wọ́n lè má sọ òótọ́, kó jẹ́ kóun gan lọ investigate fúnra ara ẹ̀ ló fi wádìí.
Sọ síta yẹn, nǹkan tó ń sọ fún ló kọ́kọ́ gbé ìtara ọmọ ìyá, ìtara ẹ̀jẹ̀ ló kọ́kọ́ lò ní first time yẹn tó bẹ̀rẹ̀ sí ní sọ, tó bẹ̀rẹ̀ sí ní bú bàbá. But later on, nígbà tó ó dà pé nígbà tó padà wá lọ gbọ́ òótọ́ yẹn, nígbà ló fi bá ìbúrò ẹ̀ jà pé lọ sọ òótọ́. Ọmọ kejì tó bá ṣe ìyá ọkọ lẹ́ni, tó bá sọ nǹkan kan lẹ́ni, ayé máa bàjẹ́ ni. Tẹ bá rántí statement yẹn, wọ́n sọ statement.
Mo ní lọ́wọ́.
So for me, nígbà tó padà lọ tó lọ mọ òótọ́ yẹn, ó wá rí pé ah, àwọn people ti mislead òun gan o. So conscience yẹ, ẹ rí pé èèyàn tó dáa ni, ó ní conscience gan, and conscience yẹn ń worry ẹ̀ gan. So for me, I will advise us to like, ẹ jẹ́ ká.
Tí conscience bá ń worry ẹ̀, táwa tún bá àṣẹ ẹ̀, àwa kọ́ la máa. Ẹlòmíì ò ní àsì yẹn, ó lè lọ pokùnso.
Problem that Baba Latif.
Ó lè lọ para ẹ̀.
Very wise man, you are very wise man. Èèyàn ní láti bá àṣẹ because conscience yẹn ń worry ẹ̀ gan. Nísìnyí báyìí, nígbà tí conscience worry ẹ̀, Nígbà tó fi ìgbókè jẹ́ kí tún fara mọ́ àwọn lè kí n tẹ̀ sọ nǹkan tó bọ́dà mi síta tá a tún ṣépè fún ṣé fi pé bí ẹ máa gbóòótọ́ yẹn, nǹkan kan máa ṣe tí nǹkan bá ṣe lé ní máa gbóòótọ́ yẹn lọ sọ́run ni. So ẹ jọ̀ọ́ tọ́lọ́ lọ́rọ̀, ẹ jẹ́ ká fún láàyè, ẹ jẹ́ ká farabalẹ̀, ká fún láàyè kó sọ̀rọ̀. Ó lè má lè sọ̀rọ̀ yẹn lórí platform because ó máa fi sórí platform rẹ̀ pé Mohbad discussion is not allowed here. Kó ṣe nǹkan tó ń wá sí online fún nìyẹn, but the conscience is still disturbing her. Nǹkan tí mo mọ̀ sẹ́, ó láti jáde. Àwọn people yìí parọ́ fún mi, wọ́n dẹ̀ fi mí, wọ́n fi mí gbójú burúkú lójú àwọn àgbáyé ni, because that the free show tó ṣe yẹn, ó really mess everything up gan. She said a lot of things tí ò yẹ kó sọ.
So tábà wá fara ẹ̀ balẹ̀, báwo ló ṣe fẹ́ correct gbogbo àwọn mistake tó ṣe?
That's the problem. Nǹkan ẹjọ́ ẹ máa hámà ẹ̀ fáwọn yẹn, jẹ́ kán fara balẹ̀.
Báwo ló ṣe fẹ́ correct mistake? Báwo ló ṣe fẹ́ learn in a hard way?
Ẹ jẹ́ ó ti learn the hard way already. Kò ṣe kó fẹ́, ó ti learn the hard way, so conscience ẹ̀ ń fún lára balẹ̀ mọ́.
Acupuncture kọ̀ mo dá, kì í ṣe acupuncture.
Ẹ nà so ẹ jẹ́ ká fún láàyè kó
Ẹ ṣé gan jàre, brother mi. Ẹ ṣé gan, Pella.
I bless you, bro.
Ẹ ṣé gan, sir. Thank you.
Yeah.
Ẹ má bínú, mo fẹ́ fi kún nǹkan tẹ́ni yẹn sọ.
Ẹ bá wa follow page kẹ́ power tap, ẹ follow kẹ́ power tap, ẹ follow page right now kẹ́ power tap. Ó yá, go on.
Karimo sọ, ó sọ statement kan ní àná yẹn again. Ó ní ha, ó lóun ti kọ́gbọ́n. Ó ní tí nǹkan bá ṣẹlẹ̀ lójú òun gan, next time tán bá bí òun, òun ò ní dá sí láti ilẹ̀, wọ́n á sọ pé òun ò rí nǹkan kan. Ẹ get statement yẹn túmọ̀ sí wípé wọ́n ti mislead ẹ̀ gan, wọ́n ti mislead ẹ̀ gan.
Òun wọ́n ti mislead ẹ̀, òun náà wá ṣe investigation ti tọ̀dọ̀ ti tiẹ̀, ó ṣèwádìí ti tiẹ̀ lẹ́yìn tó wọn àti Wùnmí jà, ó wá tọwọ́ bọ inú ayé Wùnmí, ó ṣèwádìí tọ̀dọ̀ ti tiẹ̀ ló ti róòtọ́, bìkọ́ àwọn àǹtí ẹ̀, màmá ẹ̀ àti àbúrò màmá ẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ yẹn tó fọwọ́ ẹ̀ sókè yẹn, àwọn yẹn náà ò lè sòótọ́ ọ̀rọ̀, bìkọ́ ab náà làwọn yẹn, wọn ò ní jẹ́ kó sòótọ́ ọ̀rọ̀. Ìyá yẹn mò tọrọ àti ìyá Wùnmí àti Wùnmí.
Exactly, sir, exactly. Reason tí ò dẹ̀ fi bá ìyá ẹ̀ rẹ́ nìyẹn, tó rórí pé ìyá òun ó ń pa a lot of shit mọ́ra tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Nǹkan tí ó rí ti ìyá ẹ̀ tó lọ yẹn lèmi tẹ̀ máa fi forgive ẹ̀, because tó bá yẹ pé ó fẹ́ pamper wèrè ni, kò ní bá ìyá ẹ̀ jàjà tó jà yẹn. Ìjà wa ló bá ìyá ẹ̀ jà tẹ́bà mọ̀. Mo parọ́, onílé?
Kò sí rọ́mẹ̀sà, wàhálà ìjà wa ló ń bá ìjà Mohbad ló ń bá.
Ìjà Mohbad ló ń bá ìyá ẹ̀ jà. Bó ṣe wà yẹn ló ó tẹ̀ sí ìyá ẹ̀ lójú, káwa tó wá máa lè dànù. Níbo ló wá fẹ́ lọ? Àwọn family Wùnmí wọ́n ń bu, káwa náà tó wá máa bu.
Ó tún pè ní ìyá òṣì, ìyá òṣì. Àwọn náà jọ mọ nǹkan tọ́jọ́ ń cover. Ẹ ti mọ̀ ìjà tó ti jà lẹ́yìn ni, ó ti jà àwọn ìjà kan lẹ́yìn.
Ó ti fọ́hùn wọn létí rí ṣá. Ṣe rántí?
Ẹ tún gbọ́.
Ó ti fọ́hùn wọn létí rí, yes now. Táwọn
So ó máa mọ́tò ṣe wà, ó máa ní nǹkan kan.
Òun bá sọ̀rọ̀, òun bí nìkan, òun kò wájú òun létí lóòótọ́.
Kò sọ fún Ẹ̀hẹ́n, ó máa náwọn nǹkan kan tó ti ń bá fà.
Àwọn kinní yẹn fẹ́, àwọn kinní yẹn tó ti detect ló ń bí gbà pé ń gbọ́. Wọ́n ní báyìí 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 ní báyìí báyìí ló sọ fún mi.
Ẹ jọ.
Ẹ̀rù náà bínú kó wájú ẹ̀ yóò ṣe fún gbà tí.
Onílé, ẹjọ ẹ análejò níbí báyìí. Ẹjọ Kíkẹ́, Kíkẹ́, no sweet life, mò ń bọ̀. Kíkẹ́, mò ń rí comment ẹ. Kíkẹ́ lọmọ ó ní Fèyíṣayọ̀ àbí Fèyíṣara?
Fèyí Ṣayọ̀ Mọ́rẹ́ni Kejì Ògèdèǹgbé.
Mo sọ fún wọn, wọ́n ní ìlà àyànfẹ́ dẹ̀ ní Fèyíṣayọ̀.
Fèyí Ṣayọ̀.
Àmì Ṣèyíṣara, Fèyíṣayọ̀ ní, kì í ṣe Fèyíṣara.
Ẹ lọ wo fídíò yẹ kẹ́ gbórúkọ tó Fèyí Ṣayọ̀ Mọ́rẹ́ni Kejì Ògèdèǹgbé.
Tó mo rí comment ẹ, mo fẹ́ pin ẹ̀ gan, ó sá lọ́mọ mi lọ́wọ́.
Fèyí Ṣayọ̀, Fèyí Ṣayọ̀ ni. Bọ́lá tí ẹ káàsán, ẹ káàsán gbogbo lé o.
Ẹ káàsán.
Bọ́lá tí.
Keep power tapping, keep power tapping, people, let's power tap.
Ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ Kàrímọ́. Kàrímọ́ wẹ́ni ó ń wẹ́ni tó máa sọ̀rọ̀ fún kò, èmi ò believe gbogbo crap yìí. Tí Mohbad spirit bá ń torment ẹ̀, ìgbà tó bá torment ẹ̀ dáadáa, she will come out and say it. Coming to our platform, she won't
Ìtò wá ń dà láàmú yìí nǹkan, ṣé ẹ mọ̀ bóyá nǹkan ń dà láàmú báyìí ni?
Ẹ jẹ́ kó dà á láàmú, ṣe báwọn ọlọ́fọwọ́ ara wọn lọ́lọ́ tọwọ́ bọ ná, ẹ jẹ́ kí iná yẹn jó.
Ṣé ọkàn ló ti bọ́ta kó lọ?
Àwọn ẹ̀dẹ̀ fún láyè kó sọ̀rọ̀.
Oh my God, ẹ̀yin obìnrin yìí.
Ẹni tó fẹ́ sọ fún sí tó máa ṣàlàyé fún ẹ fún láyè dà.
Bọ́lá tí she will never come to any platform and say the truth. Let just
Èmi dẹ̀ máa gbé wá síbí báyìí, èmi dẹ̀ máa gbé wá síbí, máa fi shock yín.
Wá bọ́dọ̀ láti náà mí ní kẹ́ má gbé wá definitely, But she will never say anything true. Kò ní sọ nǹkan tó ṣe.
Ẹ má worry, bí ó sọ bóyá lánàá tó sọ̀rọ̀, bóyá lánàá, bóyá ẹ fẹ́ kákan máa ṣe show, kẹ́yìn máa enjoy show, show lẹ́yìn kàn fẹ́ máa enjoy, ẹ fẹ́ ká move on, kẹ́yìn kàn kákan máa wá síta. Ibi tó ti ń sú èmi gangan nìyẹn, ibi tẹ́mi ti máa yẹra nìyẹn. Kẹ́yìn kàn máa wá ṣe show, kẹ́ máa enjoy show, kẹ́ máa tẹ love level, ká máa rí tangible kan mú dání. Ṣe show ló fẹ́ gba justice fún wa?
Ẹ hold on, Sister Kíkẹ́ lọ́mọ, ẹ hold on. Ẹ jẹ́ bí
I'm a speaker. Ẹ̀yin wo show ni, èmi mo gbé, èmi mo ń sọ̀rọ̀, èmi mo host, èmi mo dẹ̀ ń lọ káàkiri. Èmi mo mọ̀ pé tí n bá ní evidence nǹkan báwọn ẹ fẹ́ fi jà gbà ààrẹ ni tó fẹ́ fún wa ní nǹkan ẹtún ní ká lọ máa bàjà.
No, mi ní ká no.
Sister Kíkẹ́ lọ́mọ, ṣẹ́rí Sister
Ẹ lọ máa bàjà ń gbà yẹn náà.
This is one of the reason why tí police ò fi ní allow anybody láti wà ńbẹ̀ tó bá ń ṣe investigation. Tó rọ́ mọ̀ wípé a lot of distraction ló máa ma wá from àwọn èèyàn tó bá wà ńbẹ̀. Tí ọlọ́pàá bá fẹ́ ṣe investigation, tó bá fẹ́ interrogate èèyàn, wọn ò ní gbà kí àwọn èèyàn wà ńbẹ̀, torí ìtara lẹ́yìn máa fi máa béèrè question, ẹ̀ nílò technique láti fi béèrè.
Ẹ wo question, ẹ wo question kan tí mo béèrè lánàá, ó fẹ́ dá mi lóhùn báyìí, tí ó bá sí pé yọ̀ọ̀kì lọ interject ẹ̀ ní question yẹn lásán, àwọn èèyàn ló pass question sí mi pé àbọ̀dá àti ẹ bá wa béèrè báyìí. Èmi mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó gba ọlọ́pàá, tí mo tiẹ̀ rí yẹn clarify lánàá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ̀rẹ̀ rí, àwa ń rò pé ọba ló gba lọ́ọ̀yà. Ó pẹ̀lú nǹkan tá a fi gbé àpótí jókòó tí ọba ń gbà yẹn. Àwa rò pé ọba ló gba lọ́ọ̀yà, òun ló clarify pé òun lòun gba lọ́ọ̀yà Fálànà. Ṣe ìyẹn ò yanjú kúrò ńbẹ̀ pẹ̀lú bí bó ṣe sọ̀rọ̀, bó ṣe parọ́ tó lánàá, bó ṣe rò pé ó parọ́ lánàá? Èmi rò tọrọ, èmi rí nǹkan mú kúrò mẹ́ẹ̀ lánàá, mi ò kàn lè déédéé jókòó síbẹ̀.
Èkì àárí nǹkan mú, bọ̀dà Láti bọ̀. Nǹkan tèmi kàn ń try àti sọ, bọ̀dà Láti, ẹ gbọ́ mi yé. Nǹkan tí mo kàn ń try àti sọ ni pé Karimo ò ní wá kó gun orí kó wà lára àwọn panelists, kó wá máa sọ àìwọ̀n wọn pa ó wà níbi bí ó ṣe kọ́ báyìí.
Àwọn tí yóò bá sọ yẹn, a máa gbọ́ nǹkan míì. Kò ní láti sọ bẹ́ẹ̀. Ṣẹ́yìn gan tèmi gan, èmi gan tó sọ bẹ́ẹ̀ síta ń bì báyìí tí mi ò ní evidence. So gbogbo àwọn táwa ṣé ẹ máa gbọ́, nígbà tí Prime Boy ṣé àṣẹ máa bá Prime Boy jà, wọ́n ń bàjà, àwọn family Wùnmí ń bàjà, káwọn náà tún máa bàjà ń bì báyìí. Guilty conscience dẹ̀ ń dà láàmú.
Yeah, exactly.
Ẹ̀rí ọkàn ń dà láàmú. Àwọn akọ́lá sọ fún kó tó lọ ṣe apology fún bàbá Mohbad. Nobody talk to her. Kó dẹ̀ tó wá sí platform yẹn náà lánàá, nobody invited her. Ẹ ẹ̀ mọ nǹkan tó ń dà láàmú, bó ṣe bí spirit Mohbad ṣe ń dà wá láàmú ló ń dá everybody láàmú. Ó kàn jẹ́ pé in good way ló ń dà wá láàmú. Spirit Mohbad ó ń dá anybody láàmú. Gbogbo wa là ń collect nínú spirit Mohbad. Èmi kò rójú ráyè gbọ́ tẹ́lẹ̀ ayé tèmi náà mọ̀.
Balati, a lè compare Prime Boy mọ́ Karimo, and more so like ọ̀rọ̀ tó ń sọ, like gbogbo ọ̀rọ̀ tó ń sọ lóòótọ́, èmi náà rí àwọn point kọ̀ọ̀kan mú àwọn fact.
Ẹ wá fẹ́ kó sọ pé àbúrò òun ló pa Mohbad, báwa ṣe ń sọ táìmù lọ́ọ́ ti ń sọ̀rọ̀ ẹ̀.
Mọ́lẹ̀ kò ní là mọ́lẹ̀.
Wọn ò bí dá kó sọ̀rọ̀ ẹ̀.
Máa jáde sí náà pé ẹ̀gbọ́n
Mo kàn fẹ́ ká ṣe kankan sí. Ẹ jẹ́ ká tiẹ̀ ṣì fi, Sister Bukky, ẹ jẹ́ ká ṣì fi tọ̀rọ̀ Karimo lẹ̀ for now. Please, let's focus on the nurse.
No, ẹ á lè padà sórí ọ̀rọ̀ Kàrímọ́. Ká parí ọ̀rọ̀ Kàrímọ́, ká fi tì síbì kan ni. Èmi ò ń ṣiṣẹ́ láàbọ̀. A máa parí ọ̀rọ̀ Kàrímọ́ yìí, à conclude dẹ̀ síbì kan, à dẹ̀ move on, because kò lè dọ̀la ká tó parí, ká tó padà sọ̀rọ̀ Kàrímọ́ again. Ẹ ti get, kò ní wà pa. So nǹkan tó ṣẹlẹ̀ ní, hold on. Ẹ ló kọ́là.
Ẹ ló bọ̀dá, ẹ ká sọ sà.
Ẹ ká sàn.
Ẹ kó tó sà. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ bí mi ṣe rọ́rọ̀ yẹn? Ṣe ń gbọ́ mi sà? Bí mo ṣe rọ́rọ̀ yẹn, kò bá gidi rárá. Wọ́n ní ẹni tó bá fẹ́ mọ̀ ọ̀bọ̀, ó máa ń ṣe bí ọ̀bọ ni. Ṣe rí spirit Mohbad, òun ló tì í tó fi wá dé ibi tó dé lánàá yìí. Kò wá yẹ ká wá tó àfìjà fìpàdé ẹ̀ ẹ̀yìn lòun nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ. Tó bá ti jábọ́ báyìí, a máa rí point ẹ̀yẹ̀kan ẹ̀yẹ̀kan nínú gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ bọ̀ pé kéèyàn máa wá pariwo mọ́, kéèyàn máa ṣe kíní fún yẹn, á tún máa jẹ́ pé ọ̀rọ̀ tó wà lẹ́nu tó bá fẹ́ sọ, kò ní lè sọ jáde mọ́.
Ẹ fi sùúrù bá yanjú ẹ. Àwọn tó lọ bá, àwọn tó kọ́kọ́, àwọn tí Wùnmí tó kọ́kọ́ ti bá sọ̀rọ̀ tó fi kúrò Gẹ̀ẹ́sì, ẹ mọ̀ pé àwọn ọmọ inú wọn ò ní dùn. Wọ́n á ti mọ̀ pé àwọn àṣírí kan wà lọ́wọ́ ẹ̀. Bó ṣe wá sọ́dọ̀ wá sí, tá bá fà á mọ́ra, ó máa fẹ́ tú àṣírí yẹn. Ẹ dẹ̀ wo, ẹ má bínú pé mo fẹ́ porúkọ ẹ̀ nìkan o, ẹ wo Dọ̀kásì tó bá ti ṣe fracas, àwọn tó bá ti kúrò níbì kan, ẹ rí i pé ó máa ń fi ọgbọ́n fi fà wọ́n mọ́ra. Ó fẹ́ fi mọ nǹkan tó ti jọ sọ tẹ́lẹ̀, ó fẹ́ fọgbọ́n mọ̀ ọ́ ní nípa tó fi máa ń fà wọ́n mọ́ra.
Wàá gbà ẹ̀yin náà tiẹ̀ wà nù ẹ̀yin náà Tiẹ̀ ẹ ti wo fracas, orí yín ti dọ́ta.
Mo máa ń follow yín tipẹ́tipẹ́. Ọpọlọ ní kíní ìgbà kò gbariwo rárá, èèyàn máa fọgbọ́n ṣe.
Technique.
Ẹni lòun tó bá ti fi lè sọ àwọn point tó bá jáde náà àwọn ọ̀rọ̀ ẹ̀.
Technique la máa Kò yẹ ká máa sọ gbogbo eléyìí náà lẹ́sùn wa ta fi ń sọ technique la máa fi wọlé sí lára technique.
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ jàre, bọ̀dá láti mò ń bọ̀, mò ń wà pẹ̀lú yín.
Ẹ ṣe gan.
Lánàá ni oníṣẹ́yìn tẹ nídìí help náà rí.
Ẹ dẹ̀ ń báṣe òun, ẹ wá ń báṣe òun.
This lady really want to split some things out, but we are not allowing her, and it's unfair.
Yọ́ọ̀kì náà ń báṣe ẹ̀ bí Yọ́ọ̀kì náà ṣe ń báṣe ẹ̀ lánàá náà nìyẹn lórí kọ́ lórí ibẹ̀.
Rán wọn ti wù mí bó ṣe wà yẹn, kò rán wọn, ó fẹ́ sọ̀rọ̀ jáde. Kò rán wọn.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ àti Búkì, ẹ mọ bóyá Wùmí gan ń bá fínra, ó ń bá fínra lábẹ́lẹ̀.
Náà ni nàá ló ṣe.
Wùmí ń bá fínra lábẹ́lẹ̀. Mọ́mí Láìtọ̀n, Mọ́mí Láìtọ̀n, ẹ ló mà.
Mo ti rí pé kò sáyè mọ́ láti nǹkan tẹ́mi fẹ́ kó mọ̀ ni pé, ṣé o mọ̀ pé true ìyá Mohbad ló ti fi gbọ́ gbogbo information?
Thank you.
Ìyá Mohbad ló sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Everything ìyá Mohbad ló sọ.
Nítorí ìyá Mohbad ni àbúrò ẹ̀ dẹ̀ ṣe. Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́. Ẹ hold on. Mọ́mí Láìtọ̀, ẹ ní sùúrù, ẹ̀yin náà lẹ bring lẹ́tọ̀ mọ́lẹ̀ sí wa. Ẹ rántí pé ó sọ pé tó bá bí ìdá kó jẹ́ kí ìyá Mohbad, ẹ rántí pàwọn náà dẹ̀ máa ń sọ pé kí ló dé tí Wùmí ò lè fi ìyá Mohbad lẹ̀ kó dárìn.
Bẹ́ẹ̀ni, inú fídíò yẹn ló sọ bẹ́ẹ̀, ló ti sọ bẹ́ẹ̀. Ó wá sọ, ó ní kódà gan kí Wùnmí máa forí sọlẹ̀, ó lóun máa gbé ìyá Mohbad dé Amẹ́ríkà.
Torí ó ti mú tọ̀rọ̀, torí pé ó ti mú tọ̀rọ̀ láti bẹ̀ yẹn.
Yes, ìyá Mohbad ló jẹ́ kó mọ̀ tọ̀rọ̀. Ìyá Mohbad ló sọ fún olórí burúkú
Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé Mọ́mí Láìtọ̀n, ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ìyá Mohbad tẹ́ sọ yẹn, òun ló díje òun àtàbúrò ẹlẹ́kùn ikọ̀ àbúrò ò fẹ́ closeness òun àti ìyá Mohbad mọ́.
Bẹ́ẹ̀ni, òótọ́ ni. Ìyá olórí burúkú ìyá Mohbad tó mọ̀ tán, tó wá tún jáde tó ń support Wùnmí. Ìgbà tí Kàrímọ́ ti mọ̀ tọ́ báyìí, kò support Wùnmí mọ́. Ìgbà tí ìyá Mohbad sọ òótọ́ fún, kò support Wùnmí mọ́. Ìyá Mohbad yìí continue àti máa support Wùnmí. Ó ṣe.